Not ìgbàlà o. Freedom is not salvation. No. If you take it like that, a man that does what he likes at every point in time, or a man that will ask before he does, who is free? Salvation begins when God takes ownership of your entirety. Ìgbàlà, ohun tó tóbi kan báyìí ní ìgbàlà. Kí lẹ fẹ́ sọ sà?
Freedom.
Wisdom.
Freedom.
Freedom. Freedom is not ìgbàlà o. Freedom is not salvation. No. If you take it like that, I will ask a question. Who is free? A man that does what he likes at every point in time, or a man that will ask before he does? Who is free? Ẹ̀dá ta ló wà lómìnira? Ẹni tó máa jí láàárọ̀, ọjà mo fẹ́ lọ, ó lọ sọ́jà yìí, mo fẹ́ jẹun, ó lè jẹun, mo fẹ́ lọ wẹ̀, ó lè lọ wẹ̀. Àbí ẹni tó máa kọ́kọ́ sọ fún wọn, ṣé kí n lọ sọ́jà? Wọ́n mi, mo fẹ́ lọ wẹ̀, ṣé kí n lọ wẹ̀? Ta ló wà lómìnira náà méjèèjì? Ẹni tó lọ fún ara ẹ̀, òun ló wà lóko ẹrú. You see, you must understand the concept of freedom and the concept of salvation. Freedom. Ẹni tó béèrè lọ́wọ́ mi kan tó ṣe, bí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n mi ló máa jẹ̀bi. Òun ló free. Ẹni tó dá ṣe fún ara ẹ̀, bí nǹkan kan bá ṣẹlẹ̀, ọrùn ẹ̀ ló wà. Tí mo bá yín sọ̀rọ̀. Ẹni tí Ọlọ́run tọ́ in the way, òun nìkan ló yọ bọ́. Ẹni tí ò lẹ́ni tó ń tọ́, tó ń dárìn, bí ewu bá dé tàbí tí ìjàmbá bá kàn, òun ló máa dá ẹrù ẹ̀rù. Òun ṣòmìnira o. Ó ti yé wa. Ó yá, kí ló sọ nípa salvation? Ẹ̀dẹ̀dá mi ló ẹ̀jọ́ náà. Ó ti lè láti gba student lélẹ̀.
It's when Christ has accepted you fully.
Eh?
When Christ has accepted you fully.
When Christ accepts you.
Fully, totally.
That's beautiful. When Christ accepts you, how did they do? Christ does not accept in parts.
I said fully.
Don't put fully. When Christ accepts you, Jésù kì í gbàyàn láàbọ̀ àbí lápá kan, kò mọ̀ ọ́ ṣe. Ẹ yẹ tẹ̀. Ẹ ti get. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti gba Ísírẹ́lì kúrò ní Íjíbítì láti ìjọ́ tó ti sọ pé igbe àwọn èèyàn mi lọ́dọ̀ mi, mo lè fẹ́ lọ bá wọn. Ó ti ṣe ètò iṣẹ́ pákéjì ìgbàlà wọn sílẹ̀. Ó ti yé yín. Kò múra. Bó ṣe gbà tó rán Mósè síbẹ̀, Ísírẹ́lì ò gbàgbọ́, yẹ kó sọ pé wọ́n ti ẹ̀gbà ló mọ̀, mò ń padà lọlé. Irọ́, mo ti pinnu pé mo máa bà wọ́n ní mo sọ. Ó ti yé yín. So ìgbàlà dì.
Ìrìn àjò ayérayé.
Bí Ọlọ́run bá ti gbà ẹ́ pé tèmi ní ìwọ. Jésù. Bàbá mi yí lọ́lẹ̀. When he say accepts, when he takes ownership of you, then you are saved. Salvation begins when God takes ownership of your entirety. Tí o bá ti sọ pé tèmi ni ẹ́, ṣẹ́ni o, that language is so common lẹ́nu Ọlọ́run. If you read Isaiah chapter 45, Isaiah 45, let's read 43 first. Isaiah 43 from verse 1.
Wọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí.
Now God said, yes.
Ẹni tí ó dá ọ.
Ẹni tó dá ọ, Jákọ́bù.
Àti ẹni tí ó mọ̀ ọ́.
Ẹni tó mọ̀ ọ́, Ísírẹ́lì, ẹ̀hẹ́.
Má bẹ̀rù.
Má bẹ̀rù.
Nítorí mo ti rà ọ́ padà.
Mo ti rà ẹ́ padà.
Mo ti pè ọ́ ní orúkọ rẹ.
Mo pè ọ́ ní orúkọ rẹ.
Tí èmi.
Tèmi. You are saved.
You get salvation? Yes. Máa wá ọjọ́ lọ, gbogbo àlà ń claim Ọlọ́run. Èmi ni mo ní Jésù, ìwọ ló ní Jésù. Mo sọ nǹkan fún ìgbà kan, mo ní gbogbo àlà fẹ́ mọ Ọlọ́run ẹ̀jẹ̀, ṣùgbọ́n gbogbo akọ́ ni Ọlọ́run mọ̀. Ẹ wo ìgbàlà. Bí ò bá mọ̀ ẹ́, ó lè mọ̀ wá sùn ṣe, ó lè mọ orí kọ́, ó lè máa dún àgbà, ó lè máa wẹ́ gbà. Bí ẹni tó ń gbà sí ò bá ti mọ̀ ẹ́, má jẹ́ kó tàn ẹ́, ó lọ síjọba ọ̀run, ọ̀run àpáàdé ẹ̀ ṣọ́. Mi ò mọ̀yán tọ̀, máa tó ayé kọ̀rọ̀ lọ́hùn, mi ò mọ̀yán tọ̀. Ó dá fi pọ́tí ilé kí ohun tá a jára mọ́ ń sìn nìyẹn. Torí wọ́n pọ́tí ilé kí fún wa, tó bá lè mọ Báíbù, tó mọ̀ lórí, tó bẹ̀ sí kó tiẹ̀, tó bẹ̀ sí wàásù, tó bẹ̀ sí gbàdúrà, tó ń ṣe àjẹgùn afẹ́ràn ẹ, torí ẹran ọdẹ ni ẹ. Ẹni mọ Báíbù, ẹni tó bá lọ ayẹta ní ìbọn máa ní ọ̀tá máa stray bullet máa ń wá kiri. Ẹ̀gẹ́tẹ̀ stray bullet, ẹni tó lọ ayẹta tó ní lára gidi, oní stray bullet máa wá kó lè fi dọ́ra wò. Èèwọ̀ mo gbọ́ra jìjì, èèwọ̀ odò di. Ìṣó tó bá ti mọ Báìbù dáadáa tó jiná tó dẹ̀ mọ àdúrà, àjẹ́ á máa súnmọ́ ẹ̀jẹ̀ àjẹwò. Wàá wá kúrọ́ pẹ̀jẹ́ kúrò bí wúro, ó fẹ́ mú bẹ̀ kó tọ̀ wò. Ẹ̀gẹ́ kì í ṣàdúrà ló jẹ́ ká jẹ́ sá fún ẹ. Kì í ṣàdúrà. Ẹni tó dúró tiẹ̀ ló jẹ́ kó sá fún ẹ. Kó má gbàdúrà, ó dúró tiẹ̀ nítorí ó sọ pé tèmi ní ìwọ.
Ìwọ ni ọmọ mi lónìí, àmì yẹn ti wà ní.
Ṣe ẹni Jésù ẹ̀wọ̀n tó lè gbà. Jésù tó ti sọ pé jọ̀wọ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ ká mú òdodo ṣẹ tọ́lọ̀ rí bọ́ mi. Ọlọ́run sọ pé ìwọ lọ́mọ mi, ẹ wá àyànfẹ́ ọmọ mi, ẹ tí inú mi dùn sí gidigidi. Nígbà tó dé orí òkè kan lẹ́yìn tí Jésù ti ṣe iṣẹ́ ìrìn àjò tó yẹ kó ṣe, ó ní ìwọ lọ́mọ mi, ẹ wọ ọmọ mi lẹ́yìn tí inú mi dùn sí gidigidi. Ó ní ẹ máa gbọ́ tirẹ̀. Ẹ wọ́n yẹ tó school days nìyẹn o. Jésù wà primary school gbà tó sọ pé èyí ni àyànfẹ́ ọmọ mi tí inú mi dùn sí. Gbà tó dé secondary school, ó ní ẹ máa gbọ́ tirẹ̀. Nígbà tó dé yunifásitì tó lọ kú tó jíǹde, ó ní ìwọ lọ́mọ mi, lónìí ni mo bí ọ. Ẹ wo láì wọ́n tẹ́ ń gbé ìgbàlà ni ẹ o. Salvation. Bí Ọlọ́run kọ́kọ́ mọ̀ ẹ́. John chapter 10, John chapter 10, John chapter 10. Gbọ́ bí Jésù ṣe mú ìgbàlà yẹn wá. Kò wò láyẹ̀ láti verse 25.
Jésù dá wọn lóhùn.
Jésù dáhùn ló gbé.
Èmi ti wí fún yín.
Mo sọ fún yín.
Ẹ̀yin kò sì gbàgbọ́.
Ẹ gbà mí gbọ́.
Iṣẹ́ tí èmi ń ṣe.
Iṣẹ́ tí mò ń ṣe.
Lórúkọ bàbá mi.
Lórúkọ bàbá mi.
Àwọn ní jẹ́rìí.
Àwọn ló ń jẹ́rìí mi.
Ṣùgbọ́n ẹ̀yin kò gbàgbọ́.
Ẹ gbàgbọ́.
Nítorí ẹ̀yin kò sí
Ẹ sí nínú àwọn àgùntàn mi.
Gẹ́gẹ́ bí mo ti wí fún yín.
Ẹ kà á.
Àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi.
Ẹ gbọ́ o. Èmi wọ́n gbọ́ ohùn mi.
Èmi sì mọ̀ wọ́n.
Ìkejì, èmi mọ̀ wọ́n.
Wọ́n á sì máa tọ̀ mí lẹ́yìn.
Wọ́n á tọ̀ mí lẹ́yìn.
Èmi sì wí fún wọn ní ìyè àìní.
Ẹ kà á lẹ́la ó ní.
Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun.
Lásán. Mo máa kọ́kọ́ mọ̀ ẹ́ kó tó lè tọ̀ mí lẹ́yìn kí n lè fún ẹ ní ẹ̀mí pẹ̀lú. Ó ti yẹ yín. Tí bá mo lọ sí nǹkan, wọ́n ní àkíwàsí salvation ṣẹlẹ̀. Mo ní kí làwọn wàásù jàre? Ó ní lànà. Mo ní òfin àti ìlànà rẹ̀ ní sọ ní dòmìnira. Ẹni tó bá ti wà lóko ẹrú kò lè rí ìgbàlà. Láti àìkú lè jẹ́ òmìnira ló kọ́kọ́ pè é wá sísẹ̀lẹ̀. Wọ́n sọ pé Jésù ló ń pè ọ̀tọ̀ọ̀tọ̀, ẹrù ẹ wíwo ó ń pa ọ́. Jẹ́ ká sọ ẹrù yẹn kalẹ̀ kó lè free. If you are not free, you can't come to salvation. O gbọ́, but majority of you, ẹrù tá a sọ kalẹ̀ ẹ ló ń gbé nǹkan yín nù. Ẹlòmíì kan ṣe ló tọ̀ Jésù, wọ́n sọ pé ẹrù rẹ̀ ń wọ́n bá wọn bá bọ̀.
Wọ́n gbé ẹrù ẹ̀ kalẹ̀ báyìí, kó tó lọ wẹ̀, ó kó ẹrù ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ó ti yọ ọ́nà ẹrù yẹn tó fẹ́ lò ń bẹ̀. Tí bàbá mi lè gbogbo ẹrù ilẹ̀, ó kàn fi kápá báyìí. So bó ṣe ń dé padà tó wẹ̀ tán, tó ń ṣiṣẹ́ fún, ó kàn tún yẹ ẹrù ẹ̀wò ní pé irú eléyìí ò lè fi lẹ̀. Ẹ̀ ṣáà jẹ́ kí n máa bẹ́lẹ̀ yìí lọ. Olúwa, wàá béèrè ẹ̀, wàá fún mójú ń bẹ̀. Eléyìí àjọ máa kú ni òun tẹ̀tẹ̀ fà bó ṣe rí nìyí. Tí n bá dé jọmọ pamọ́ kí ni dání, kò ní dá fún mi, mi ò láìkẹ́. Ìwọ gan wàá rí pé mo tún dá sí mo ṣe dúró yìí. Ọlọ́run á dẹ̀ máa wò báyìí. Àti bí ṣùgbọ́n kò gba òtítọ́, kò lè di ọmọ. Ẹ gbọ́ báyìí. Olóṣè kíní kan wà tó ń pè ní ìsọdi ọmọ. Ẹ gbọ́ rí ìsọdọmọ. Kí ló mú ìsọdọmọ wá? John chapter 1 verse 13, 14.
Àwọn ẹni tí a bí.
Ẹ wo láti verse 12. Ó ní.
Ṣùgbọ́n iye àwọn tí ó.
Iye àwọn tó gbà á.
Àwọn ni a fi agbára fún.
La fi agbára fún.
Láti di ọmọ Ọlọ́run.
Ibẹ̀ nìkan ti tó mi. Ìsọdọmọ, agbára ló mú ìsọdọmọ wá. When your adoption is not made by power, you are not adopted. Ẹ gbọ́ ìwà mi.
Yes.
If your adoption into Christ, into God, never goes through the process of power, má jẹ́ kó tọ̀ ẹ́, má tọra ẹ̀, o kì í ṣọmọ. Ọ̀rẹ́ mi ní ẹjọ́ ń mutí. Bí ẹnìkan bá sọ̀rọ̀ gbàkẹ́ tí ọtí lọ́dọ̀la, á sọ pé mo ti kúrò rẹ̀. Ẹ mọ̀ pé mo ti wà bẹ́ẹ̀ rí náà. Ìsọdọmọ ni. Wà ló Kristi. Ìwà àwọn tí kì í ṣọmọ náà wà nínú. Ó lè ń tọ́ra ẹ̀kọ́ gbàdúrà. You don't need to be deceived. You don't need to deceive yourself. Ẹ àwọn èèyàn wa kìrìsìtẹ́ntì ò lè lọ sọ́run bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n sórí tó bá ti sọ sórí ọ̀run, àwọn tá a sọdọ́mọ nìkan. Mo sọ sórí kan fún yín pé pàpà gbàdúrà jọ kan. Ó ní Olúwa kó jẹ́ kó wọ ọ̀run. Ẹ interpreter ẹ̀kọ́ wa gbó ní. Bàbá kílẹ̀ sọ́ọ̀sì. Kẹ́ ẹ ṣe kí ni? Kẹ́ ẹ wọ ọ̀run. Ó lọ́rọ̀ kọ́rọ̀ nígbà tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kí ni káwa sọ? Bàbá ní ẹ̀ ìjọba ọ̀run Ọlọ́run ló ní ilé ẹ̀, ẹni tó bá wù ú ló ń pè síbẹ̀. Bàbá bẹ́ẹ̀ ṣe ṣe àwọn tẹ́yìn òkú dìde, ó ní jíjí òkú dìde ìyanu yẹn Ọlọ́run ló nìyẹn, kì í ṣòun. Ó ń lo òun ṣe é ni. Ó ní kì í ṣe ohun tá a lò ẹ́ ṣe ló máa mú ẹ lọ sọ́run. Ohun tó ṣe fún wa nípa ohun tá a kọ́ ẹ ló máa fi lọ́run. Ọlọ́run lò ẹ́ kó lè bá fún ẹ ní ilé oúnjẹ, kò gbé ẹ lọ́rùn. Ṣùgbọ́n owó ẹni ó dẹ̀ wà ní ìṣòro, ó wá ọ̀nà níwájú Ọlọ́run láti gbé dìde wà lọ. Sáwọn ti pé méjì. Gbà tó bá ṣe ohun tó sọ pé kò ṣe, aláìlérè ni. Luke chapter 10 17, Luke chapter 17, Luke chapter 17 verse 10. Gbọ́n tí Jésù sọ. Ó ní tẹ́ bá ti ṣe ohun tá a pàṣẹ fún yín pé kẹ́ ẹ ṣe tán, kẹ́ wá lọ bọ́lọ̀ pé àwa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin pẹ̀lú.
Ẹ̀yin pẹ̀lú.
Nígbà tí ẹ bá ti ṣe ohun gbogbo tí a pa láṣẹ fún yín.
Ẹ̀gbọ́n, ohun tá a pàṣẹ fún ẹ pé kò ṣe tó bá ṣe tán.
Ẹ wí pé.
Kẹ́ sọ pé aláìlérè àṣẹ lápá fún ẹ kó tó lè ṣe. Kò sẹ́nì kankan fún ẹ. Aláìlérè ọmọ ọ̀dọ̀ ni wá. Yes.
Èyí tí ń ṣe iṣẹ́ wa láti ṣe.
Duty ni when there is a command, when there is an order, that thing becomes a duty. Ṣé o máa sọ?
Yes.
Ní ìrìn àjò tó rìn, o ti kẹ́kọ̀ọ́, ọ̀pọ̀ sọ fẹ́ni ẹgbẹ́ ẹ̀kọ́ tó kọ́ bó ṣe lò láàrin àwọn èèyàn ló determine bóyá o máa lọ sọ.
Bá ṣiṣẹ́ òun dáadáa, ìwà òun láàrin gbogbo ayé, tó bá sọ pé alágbára lọ́ṣọ̀ ta ni wọ́n ó wọlé kí n gbẹ́sẹ̀ lé ẹ̀, ó wọlé, èmi ló ń wò lójú ẹ̀wọ̀n. Kò sí nǹkan tẹ́ ẹ̀mí náà bá wò oríṣiríṣi wà, ṣùgbọ́n ti fi kọ́ ẹ̀kọ́ tó ń kọ́ kò ní bàjẹ́. 10 days, àárín ọ̀sẹ̀ náà ní gbogbo journey láti látàná first títí di 10 ní journey. Ọ̀rọ̀ tó ń tẹnu mọ́ jù ni pé àyè olókè ọ̀run yẹn, òun ò ní jẹ́ kó gbé fẹ́ lómi. Ó rúnra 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 tó fi kọjá lọ. Àtòrí pé àyè wọn ò ṣe é filẹ̀, ó yà tètè lọ hàn àyè ó ju bílẹ̀. Ṣe fẹ́ dàrú ẹ̀sìn bẹ́ẹ̀ ṣe tó. Ìwọ ò nígbà wọ̀kẹ̀ kò dẹ̀bi Ọlọ́run ẹ̀rí tó ẹ wo bí a ti bọ̀, a ti kọjá freedom àti wá salvation, a tún padà sí point of freedom. Ẹni tó gba àṣẹ, tó bá gba àṣẹ tán, ohun tó ń ṣe yẹn, ẹni tó fún ẹ láṣẹ lónìí. Jésù sọ ní John chapter 12, the last three verses, ó ní ohun tí mo bá ṣe, mi ò dá ṣe, mi ò dá ọ̀rọ̀ sọ. Ẹsẹ̀ mẹ́ta tó kẹ́yìn.
Nítorí èmi kò dá ọ̀rọ̀ sọ.
Èmi ò dá ọ̀rọ̀ sọ fún ara mi.
Ṣùgbọ́n Bàbá tí ó rán mi.
Bàbá tó rán mi.
Ó ti fún mi ní àṣẹ.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ wá wọ kí lè rè, níbo lè rè Jésù wá wà? Níbo ni iṣẹ́ èrè Jésù wà? Ẹ gbọ́, ó gba àṣẹ kó tó ṣe gbogbo nǹkan. Níbo lè rí ẹ wà? Gbà tó débi èrè, wọ́n ní wà lọ kú. Ó lágbára láti sọ pé mi ò kú o, mi ò ṣe tán ikú, ara mi ò ṣe tán ikú, ẹsẹ̀ mi ò ṣe tán ikú, egungun mi ò ṣe tán ikú, ẹni tó rokú rò mí o kó máa nìṣó lọ́rùn. Jésù lágbára láti ṣe bẹ́ẹ̀. Ṣe lójú ọ̀pọ̀ ara ẹ̀ pé bí kí ní ọ̀bá lè rí kọjá, ìfẹ́ kò di ṣíṣe. Ó lágbára láti sọ pé mi ò kú, kò sí ọ̀nà máa ṣe sí o, wọ́n á tún sun ní o. Òye bóyá a máa ṣe conference lẹ́yìn yẹn, ṣùgbọ́n ó rí pé àkókò ti tó, ó wá yọ̀ǹda rẹ̀. Tó wàásù tẹ́ḿpì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n rí mú, ó wá dé ọ̀dọ̀ wọ́n sọ pé ó ní talẹ̀ ń wá, wọ́n ní Jésù Násárẹ́tì. Ó lè mí ní wọ́n lè ṣubú lulẹ̀ síbẹ̀. Kó yọ̀ǹda rẹ̀. Wọ́n sọ pé agbára sì kún ara ẹ̀ láti pidán, ṣùgbọ́n kò pidán. Ó tún lórí àgbélébùú. Wọ́n ní bí wọ́n bá ṣe ọmọ náà, temptation àkọ́kọ́, bí wọ́n bá ṣe ọmọ náà, temptation ìgbẹ̀yìn, bí wọ́n bá ṣe ọmọ náà, gba ara ẹ̀ àti àwa là. Wọ́n fi ń ṣẹlẹ́yà. Ó gbà wọ́n ẹlòmíì, kò lè bá ara táyé. Jésù sọ̀kalẹ̀ ní àgbélébùú, ó lè sọ̀kalẹ̀, ṣùgbọ́n ó mọ iṣẹ́ tó ń wá ṣe, ó mọ iṣẹ́ ìpinnu òun gbọ́ngàn. Joseph, àṣẹ tọ́lọ̀ ń pa fún mi pé wàá ṣe olórí gbogbo ayé òun, wàá dẹ̀ pé oúnjẹ o. Iṣẹ́ tiẹ̀ nísìnyí ni pé ó wá rí àwọn tó tà, ó wá sọ pé ẹ̀ẹ́ àlọ́ táwọn àbọ̀ níta náà tèmi, àkókò mi ló dé. Ṣẹ̀fẹ̀ yìí sọ́gbà yẹn pé káwọ́ bóyá láyé wọn ṣe òun ló ṣe yìí o, òun rèé o, èmi rèé o, Joseph rèé o, tẹ̀ ń wá o, tẹ̀ fẹ́ pa o, ẹ rí mi pa o. Ó dẹ̀ lágbára láti bẹ́ wọn lórí lẹ́yìn kọ̀ọ̀kan, kó gbé orí wọn lé ọwọ́ wọn. Abẹ́wọ̀n ni ó wá oúnjẹ fún ọ, ó lọ sọ fún mi pé Olúwa, àṣé ìwọ ló máa ń ṣáájú, ló dẹ̀ máa ń kẹ́yìn. Àṣé ohun tó bá ti pè lọ́rọ̀ ẹ kò ṣeé dà, àṣé ò kì í padà lẹ́yìn ọ̀rọ̀ ẹ. Báwo ló Ṣiṣẹ́ tó tún fẹ́ reconcile ilé mi tó máa mú mi pàdé bàbá mi. Ìwọ ọmọ ń tọ́ ìwọ sọ pé má máa sọ pé, tell yourself it is well with me. Tell yourself I am profitable. Tell yourself I profit nothing. Jésù sọ pé kò sọ pé aláìlérè tí ó kalẹ̀ mọ́ ẹ̀. Ayọ́kẹ́ Jésù ń ṣiṣẹ́. Abẹ́bọ̀ ayọ́kẹ́ Jésù ń ṣiṣọ́. Onílẹ̀ bá ti ṣe tán, ẹ sọ pé aláìlérè ni wá. Lẹ́yìn tí wọ́n lè sọ bẹ́ẹ̀ fúnra ẹ̀. Tí o ti kẹ́kọ̀ọ́ tó sọ fún ẹ pé má sọ bẹ́ẹ̀ láyé ẹ̀. Ó lè jẹ́wọ́ òótọ́ ẹ̀kọ́ tó ń pọtí ilé kí tó ń fi rọ́kọ́ wa tó fi mo sọ fún ọ ní lọ́nà mo ní ẹgbọ́n. Àṣírí mẹ́ta mo fẹ́ fún yín. Mo ní ìkíní, má jẹ́ kán tàn ẹ́ kán sọ pé ẹranko kan ti wà láyé rí, ó ti extinct, kò sínú Ọlọ́run. Ẹranko kan ti gbáyé 2 million years, kìíní kan kìíní kan, kò sí ọ̀tọ́ jẹ́ bẹ́ẹ̀. Mo ní ẹ̀ mọ̀ ní wọ́n ní ó wà nínú bá nísì tẹ́wọ́n mọ́ tẹ́wọ́n wà sí Báìbù, ẹ fẹ́ wà sí Genesis, ẹnì kan sọ pé Genesis chapter 1, láàrin Genesis chapter 1 àti verse 1 àti verse 2, ẹ̀ àwọn kọ̀ọ̀kan ló ti kọjá ń bẹ̀, àwọn kìíní kan tẹ́yìn bá lọ́tọ́ra yín, kí ló kọjá ń bẹ̀? Ẹ wá sọ pé àwọn ayé kan ti wà tí kìíní kan ti ṣẹlẹ̀, tí àwọn ẹranko ńláńlá kan wà, àwọn dinosaur, àwọn kìíní kan wọ́n sí mú. Má jẹ́ kán tọ̀. You are bringing science into the Bible and know you for sure that science does not agree with God. Kò yẹ ẹranko kan ò sí. Ìjà tó ti wà kan tó dá ayé, kan tó dá Ádámù látọ̀run, àwọn yẹn ló sọ̀kalẹ̀ sáyé di ẹranko. Gbogbo ẹranko tí Ọlọ́run dá, Ọlọ́run sọ pé kí ilẹ̀ kó mú àwọn ẹranko jáde ní irú tiẹ̀. As long as ayé á máa wà, ilẹ̀ á máa mú wọn jáde. Ẹnu èkó ló dà bí ẹ̀dá mi ló èkó ló dà bí ṣé kò sí tójò bá rọ̀ ẹ̀ ní èkó lórí ilẹ̀ yìí ẹ̀ níbo ló gbà jáde lórí ilẹ̀ òkúta yìí? Kí ilẹ̀ kó mú. That's the final. Ọlọ́run sì wí pé, kò sọ pé lẹ́yìn tí ilẹ̀ mú ló ó tó. Nígbà tí o ti fi òfin sí kó tó, forget ilẹ̀ á kí ilẹ̀ kó mú ewéko gbogbo jáde ní irú tiẹ̀, filẹ̀ mọ́lẹ̀, ilẹ̀ tó mọ́ filẹ̀ lọ́dún 3, kí ló wá ṣẹlẹ̀ sórí ẹ̀? Kí ló dé tó wù koríko? Kí ilẹ̀ kó mú continues. Nothing God made will go extinct until the last day. Gbogbo symptoms of philosophy and scientific theory in the word of God, mi ò ní, mi ò tiẹ̀ gbàdúrà láti kọ́, mi ìfowó lẹ̀ láti waste kí n kọ́, mi ní interest. Lẹ́yìn ohun tó bá sọ fún mi, ẹni yẹn ló dá ayé tó bá sọ pé báyìí mo ṣe kíní ìgbà mo ń tẹ̀lé lọ. Òwe lè tẹ̀lé science, ẹ̀ máa tó padà sẹ́yìn. Bàbá ní tó bá fẹ́ gba degree ti gbé kan wá wípé ẹ kí ló rí sí nígbà tí Jésù rìn lórí omi? Wọ́n wípé ẹ ìgbà tí Jésù rìn lórí omi, omi dì, òtútù ló mú. Ìgbà snow ní omi dì ní Jésù ó ní wọ́n fún ẹ lóye ńlá toró ṣe proof. Ó ní láì mọ̀ pé irọ́ jókòó, ó ń dájọ́ fún irọ́. Àìmọ́ jókòó, ó ń fún àìmọ́ lóye. Ẹ̀mí Ọlọ́run ò sí mẹ́. Ó ní ọ̀pọ̀ olókùn tí àwọn onígbàgbọ́ ní gbọ́dọ̀ mọ̀ tí wọ́n mọ̀, tí wọ́n ń kàwé lọ òkèèrè tí ò nítumọ̀. Ọ̀pọ̀ ìjìnlẹ̀ ọ̀rọ̀ láti inú ẹ̀mí wá. Ó ní wọn ò bá súnmọ́ nígbà tí wọ́n wà báyìí tọ́lọ̀ ń gbé dìde tó wà láàyè ká fún ọ lẹ́mìí sí. Ọgbọ́n ara ni wọ́n ń kọ́. Ta ló ń tọ́ ta ni? Kò sí kàtó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹranko kan ti go extinct. Kò lè ṣẹlẹ̀. Ẹ kó gbogbo crocodile kó lu crocodile wọn máa gbé nínú. Kí omi kó kún fún ṣé ọ̀rọ̀ náà nìyẹn. Bàbá ní ohun tí Ọlọ́run sọ, tí Jésù sọ, tí Èlíjà sọ, tí Mósè sọ nígbà náà kò lọ́ọ̀bì kan tí ọ̀dọ́ wa ń bí ni. O fẹ́ gba Ọlọ́run gbọ́, gba Ọlọ́run gbọ́. O fẹ́ gba èèyàn gbọ́ pẹ̀lú Ọlọ́run, kò kì í ṣe tó burú. Ẹ̀wọ̀n kan wọ́n ti kọ́ ẹ pé kó gba ara ẹ̀gbọ́n náà sí. Believe in yourself. Nǹkan méjì ni Jésù fún ẹ. Ẹ gba Ọlọ́run gbọ́, kí ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Jésù kọ́ ẹnikẹ́ni believe in yourself. Ṣùgbọ́n ẹ̀kọ́ tó kú tá sí, believe in yourself. Wọn ẹ̀kọ́ yìí wọ́n ti sọ pé believe in God. Tó bá ti ní o believe in yourself, wọ́n wá fi wọ́n kọ́ lọ sí sábẹ́. Ẹ bá wọ̀ ní sí ìgbélé ilẹ̀. Ó ń kú oúnjẹ o. Ẹ̀gẹ́ ṣé máa sọ báyìí ẹ gbọ́ ẹ.
Lẹ́ẹ̀kan ti ra
Hallelujah.
Hallelujah.
Ṣé mo bá ẹ sọ? Ẹ̀kọ́ tó sọ pé believe in yourself. Tó bá tó àṣẹ pé ẹ̀tọ́ á sọ pé and pray. Prayer ló máa fi ṣàkóso pátápátá. Ṣùgbọ́n believe in God yẹn kò ń wọlé. Ẹ ṣe. Gba Ọlọ́run gbọ́ yẹn. Jésù sọ méjì tó gbọ́dọ̀ gbàgbọ́. Ó ní ẹ gba Ọlọ́run gbọ́. Ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Kì í ṣe ipá yín. Ìyá ẹni pẹ̀lú salvation, ìgbàlà ọ̀nà ńlá lè gbélé o. Ẹni tí Ọlọ́run ò bá mọ̀ kò lè ní ìgbàlà o. Kò sáré wo kò sí tábà ń tó sẹ́ni. Ó kọ́kọ́ ní mi ò láìpẹ́ nínú Christianity lẹ́nu. We deceive ourselves too much. Mo fẹ́ràn Islam. They don't deceive themselves. They follow what they have written. Ẹ̀yin kí àáfàá ti lè mọ́ 5 million kọ́ túmọ̀ Quran, ọ̀rọ̀ kan náà ló máa sọ. Kí pásítọ̀ 10 túmọ̀ Bible, ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lè máa sọ. So you are confusion. You are confused already. And that's why they go stronger and you go weaker. Because ọ̀rọ̀ ẹni lè fi ń dá ẹ̀yà sílẹ̀ láàrin ara yín, lè fi ń dá ẹ̀yà sí òde yín. Gbogbo pásítọ̀ ló fẹ́ fira ẹ̀ hàn nínú ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yà. Má gbà mí gbọ́, mo sọ fún ẹ rí o. Àbẹ́kọ̀ bẹ́ẹ̀, mo sọ fún ẹ rí, don't believe me. I'm not here to preach myself. Ẹni tí mo fẹ́ kó gbà, ó ní kó gba òun gbọ́, kó lè gba bàbá òun gbọ́. Kò fi mí kún. Mi lè rẹ́ láti fira mi kún. Ẹni yẹn ló lè mọ̀ ẹ́ tó máa fi ìyà ẹni pẹ̀kú fún ẹ. Tí wàá dúró tí agbára kan ò ní lè. Ẹ ìgbà tí Jésù sọ́kàn, ó ní kò sẹ́ni tó bá mi kà náà. John chapter 10 láti 27 tó ń kẹ́ ẹni tó dé yẹn. Gbọ́ o.
John
10 27 yẹn sọ pé
27.
Àwọn àgùntàn mi ń gbọ́.
wọ́n gbọ́ ohùn mi.
Èmi sì mọ̀ wọ́n.
Wọ́n mọ̀ wọ́n.
Wọ́n sì máa tọ̀ mí lẹ́yìn.
Wọ́n máa tọ̀ mí lẹ́yìn.
Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun.
Mo ẹ gbọ́, mo fún wọn ní ìyè àìnípẹ̀kun.
Wọn kì yóò sì ṣègbé láé.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Jésù kò rántí sọ pé wọ́n gbàdúrà gidigidi kí wọ́n bá ṣègbè. Kò sọ, kò rántí sọ pé wọ́n ṣe kankan. Wọ́n ní wọ́n kàn máa tọ̀ mí lẹ́yìn. Wọn kì yóò sì ṣègbé láéláé àfi tí Jésù bá ẹ dúró, àfi tá a bá àkírí pé Jésù ṣì sọ. Ṣé kò ṣì sọ? One, okay, ó ní wọn ò ní ṣègbé láéláé ká.
Kò sì sí ẹni tó lè já wọn kúrò lọ́wọ́ mi.
These are long sentences. Very large. Kò sì sí ẹni tó lè já wọn kúrò lọ́wọ́ mi. Yẹn ní Ogun ayé kan fẹ́ tẹ̀lé sọ pé ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Ẹ ti lẹ́sẹ̀. O ní Ọlọ́run táwa ń sìn sẹ̀lẹ̀ yìí. Ìmọ́lẹ̀ ayọ̀. Ògùn oṣó ló ń bà ọ́ lẹ́rù bí? Rárá o. Ògùn ajẹ́ ló ń bà ọ́ lẹ́rù bí? Rárá o. Kí ló máa ń bà ọ́ lẹ́rù? Ọmọ Ọlọ́run, nígbà tí ó lè gbàdúrà, kò tí ní bàbá mi gbèjà. Sẹ̀lẹ̀ ní màbẹ̀rù má bẹ̀rù, Jésù lájà kó ṣẹ́gun lọ́rùn, fàwọn ọmọ ìjọ mímọ́ látọ̀. Kéèmí wá kọ́ ní fara mi bí gbogbo Christian tó ní yìí mi. Ẹ̀tọ́ ni mi sọ pé aṣọ ọ̀láyé mi gbé ogun. Wákàtí náà lè dà yóò wá rèrè lábẹ́ agbára mi mọ́. Ẹ wá ní kémi sọ pé èmi àti gbogbo Christian kankan rí náà, ìwọ lè jẹ́ kankan náà pẹ̀lú wọn. And there is this law of preference. The law of preference. And when you read God, you must understand the law of preference. Preference ni Ọlọ́run fi fẹ́ràn Joseph tí ẹ Jacob fẹ́ràn, tó fi fi ìjọba fún pé gbogbo yín ẹ lọ forí balẹ̀ fún ẹwọ lọ́wọ́ ẹwọ lọ́wọ́. Ó bá Jacob fẹ́ràn Joseph, ṣùgbọ́n kò fún ní ọ̀pá aládé. Ó wá lọ fún Judah, ìwọ lè ní fẹ́ ń tèmi ní tèmi ń tèmi o, ìwọ lè ní yànfẹ́. Ṣùgbọ́n bàbá yín fẹ́ Joseph, gbogbo yín ẹ lọ forí balẹ̀ fún Joseph. Ó wá fi ọ̀pá àṣẹ sọ̀rọ̀ Judah kan tó bí Dáfídì rárá. Ọlọ́run tó ti mọ ètò tó mú tó lẹ̀, ọba tó mọ òpin láti ìbẹ̀rẹ̀, ó wá mú, ó gbà tó wá yá, ó wá mú Ísírẹ́lì, ó fọ́n ká sí méjì. Ó mú Júdà àti Benjamin, ìjọba méjì tó ti jọba lórí ìtẹ́ Dáfídì, lórí ìtẹ́ Sọ́ọ̀lù, ìtẹ́ Ísírẹ́lì, ó gbé papọ̀, ó fi orúkọ wọn ṣe Júdà. Ó wá kó gbogbo ìtókù, ó fọ́ ṣe Ísírẹ́lì. Àwọn èèyàn ní tẹ̀. Ta ló lè ṣe ètò Ọlọ́run tó? Ta ló lè dàrú? Ẹ tó ti pinnu ọ̀rọ̀ ẹ̀ fúnra ẹ̀ ló máa ṣe. Preference. Wọn ò tí ì bí wọn nínú Romans chapter 9, Romans chapter 9. Wọn ò tí ì bí àwọn méjèèjì gbọ́ láti verse 8.
Ẹ̀yin ni pé.
Èyí ni pé.
Èyí ni pé.
Ẹ.
Kì í ṣe àwọn ọmọ ọmọ nípa ti ara.
Kì í ṣe àwọn ọmọ nípa ti ara.
Ní ọmọ Ní ọmọ Ọlọ́run.
Lọ́wọ́. Ẹ.
Ṣùgbọ́n ọmọ ìlérí.
Kà á.
Ni a ó kà ní irú ọmọ. Nítorí ọ̀rọ̀ ìlérí ni èyí.
Ọ̀rọ̀ ìlérí lèyí.
Níwòyí àmọ́dún.
Níwòyí àmọ́dún.
Ni èmi ó wá.
Èmi ó wá.
Sárà yóò sì ní.
Sára yóò ní ọmọ ọkùnrin.
Kì í ṣe iṣẹ́ kìkì.
Kì í ṣe kìkì èyí nìkan.
Ṣùgbọ́n nígbà tí Rèbékà pẹ̀lú lóyún.
Ẹgbọ́n eléyìí tó burú jù. Nígbà tí Rèbékà lóyún.
Fún ẹnìkan.
Fún ẹnìkan.
Fún Ísákì bàbá.
Ísákì bàbá wa.
Nítorí nígbà tí a kọ́.
A kò tí ì bí àwọn ọmọ náà.
Bẹ́ẹ̀ ni wọn kò sì tí kì í ṣe rere.
Wọn ò tí ì ṣe rere tàbí búburú.
Kí ìpinnu Olúwa.
Oh God, kí ìpinnu Ọlọ́run nípa tí ìyànfẹ́ kó lè dúró.
Nípa ti yíyàn. Kí iṣẹ́.
Kì í ṣe nípa iṣẹ́.
Nípa ti iṣẹ́.
Bí kò ṣe ti ẹni tí ń pè ní. Ká.
A kò sọ fún.
A sọ fún un pé.
A ti sọ fún un pé.
Ká.
Ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò.
Jésù. Preference. Láíláí Ọlọ́run ti ní ẹ as preference kó tó dá ayé. Ìwọ wí fún màálù pé o lè tìtorí o fẹ́ jẹun pé màálù bọ̀dá bọ̀dá ẹ̀ ni màálù ó dá yín ṣáájú ẹ̀. Ọlọ́run ló sọ pé ìwọ ló máa sìn. Màálù dáyé ńjọ́ karùn-ún, Ìwọ dá yín jọ́ kẹfà, ẹ̀ jura yín lọ. Báwo ni mo sọ fún ẹ? And that is the scheme of God. Ẹni àtètè kọ́ṣe tó operate rúlẹ̀ títí di èní. And that is a secret in salvation. When I look at any case, màá wá pèsè àṣírí secret ẹ̀ jáde. Where is this thing? Ẹ̀gbọ́n ni yóò sin àbúrò. Ọlọ́run ó ní ìpinnu ẹ̀ nípa tí èèyàn fẹ́, preference. Saul ló kọ́kọ́ jọba lórí ìtẹ́ Ísírẹ́lì. Saul, Ọlọ́run yan Saul lọ́ba sà. God chose him for the captain of his people. Dáfídì ní ìpinnu Ọlọ́run. Ok, Samuel ti fò, Ọlọ́run ló ní Samuel lọ ta Saul lóru, ó dẹ̀ ta lóru mọ́, ó dẹ̀ jókòó sórí àga ọba Israẹli. Ọlọ́run ò gbìn, ṣùgbọ́n wọ́n kọ́ ni mo fún. Kò tiẹ̀ forúkọ Sọ́ọ̀lù. Báwo lọ́rọ̀ ṣe ní orúkọ báyìí? Sọ́ọ̀lù ìjọba for 40 years. Ọlọ́run ò dẹ̀ ní tẹ́sì sí orúkọ ẹ̀ lẹ́nu láti fi pé ìtẹ́ Ísírẹ́lì for once. Kò sí ní sí ìkọ́sọ pé gẹ́gẹ́ bí Sọ́ọ̀lù bàbá wọn nígbà tó ti yan Dáfídì ẹni bí ọkàn ẹ̀, gbogbo ẹni tó kù tó jọba tọ́lọ́ bá máa ṣe reference, kò dàbí Dáfídì bàbá ẹ̀, kò rí bí Dáfídì bàbá ẹ̀. Ṣé Dáfídì ló kọ́kọ́ jọba ni? Ọlọ́run sọ pé, "I don't reckon with what came first. I am of the opinion by principle that the elder shall serve the younger." Sábà àtàfẹ́gbà tó lè yíyan padà. Ẹ̀fíkẹ́ ìpinnu nípa ìyànfẹ́. Ìyẹn ni Sọ́ọ̀lù ṣe, Dáfídì ṣe sọ fún ọmọ Sọ́ọ̀lù pé mò ń jó níwájú Ọlọ́run tó yàn mí fẹ́ ju bàbá ẹ̀ lọ. Ọ̀rọ̀ burúkú ni. John kì í ṣẹgbẹ́ Jésù. Oṣù 6 gbáko ló gbà tí ìyá Jésù lọ kí ìyá John nílé. Báyìí sọ pé John ń fò nínú, ó tà. First day Jésù yẹn nínú. Bàtí Jésù wá dé, táwọn méjèèjì pàdé, wọ́n ti pàdé ní omi inú oyún rí tí John ń fò sókè. Bàtà ń pàdé lómi lẹ́ẹ̀kejì, omi ayé ọ̀tọ̀ lómi inú, ọ̀tọ̀ lómi ayé. Wọ́n pàdé ní omi inú, John ń fò sókè. Jésù wá dé sínú omi ayé, wá ṣe ìbọnú fún mi. John sọ pé ẹ́ o ti wà ṣáájú mi náà, má kò bá mi, mi ò tó tú bàtà ẹsẹ̀ ìwọ tá a pàdé ní omi inú tí mò ń fò kí wá yájú. Kí Jésù sọ pé jọ̀wọ́ ẹ̀ bẹ́ẹ̀ nà. Ah, what? This is a mystery. Until then, àṣẹ tó ti pààrọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe é yípo. Ẹ̀gẹ́dẹ̀ níjọ́ tí John rí Jésù bọ̀ mẹ́ la pààrọ̀ àṣẹ padà sí bí Ọlọ́run ṣe dá sí pé ẹ̀gbọ́n máa sin àbúrò. Because as at then, ẹ̀gbọ́n ti gba ìjogún. Ẹ wo Isaki àti Jacob, ẹ Israel àti Isaki. Israel làkọ́bí. Gbogbo alájọ mọ̀ ká má kọ̀ọ̀rọ̀ tọ̀rọ̀ wáyé. Ṣùgbọ́n Isaki lọ́lọ́run fẹ́ fún ní ìjogún. Ibi tí ìjà ti bẹ̀rẹ̀ láàárọ̀ la ni o. Edom, Esau, nígbà tí Israẹli ń kọjá lọ sí ilẹ̀ ìlérí, Edom ta kòkò gbà kó kọjá lórí ilẹ̀ o. Nítorí àwọn ọmọ Edom sọ pé ẹ ti rob wa nípa ìpín ogún, ẹ wá gba bí lọ sílẹ̀ ìlérí, wá gba bí kiri ẹ̀. Ohun tó máa ń fa ogun ìdílé lọ́wọ́ nìyẹn. Nílé ẹ o lè kéré gan, ṣùgbọ́n wọ́n rí i pé o ò lówó, ṣùgbọ́n àṣẹ wà lára ẹ̀. Bọ́ọ̀ bá pinnu nǹkan kan, kò ní yọrí àbí tó bá sọ pé ẹ jẹ́ ká tó báyìí. Kí ló ń lò gan?
Ìwọ tọ́lọ́ dẹ̀ dúró tì, ó mọ̀ Ọlọ́run dúró tì ẹ́. Ìwọ tọ́lọ́run jà fún òrọ̀ Ọlọ́run kó ń jà fún ẹ. Àwọn ìtẹ́rísì ni wọn náà bá máa rìn káàkiri. Wòlíì A, wòlíì B, wòlíì G, wòlíì F, afa ní wọ́n mú làdá ní kíkọ́. Wà á ti lórúkọ gbogbo wọn, orúkọ ẹ wà lọ́wọ́ gbogbo wọn. Ẹtikẹ́tì èmi mo máa sọ pé o lè sọ pé ọmọ ìgbàdá fún mi, ẹ jẹ́ fún yín lórúkọ mi, orúkọ yẹn ò kì í sí pẹpẹ mi. Torí mo máa ń gbàdúrà kan, gbogbo pẹpẹ tó gba orúkọ mi dúró, ó ya ẹrù orí ẹ̀ tó dáa. Tí wọn lọ bá lọ ṣèṣì gbàdúrà yẹn jọkàn tí mo bá lọ gbé orúkọ ẹ sáré pẹpẹ mi wọ̀ pé pẹpẹ mi fẹ́ yá nìyẹn. Ní èkì ṣe. Lọ́dọ̀ fẹ́ gbàdúrà àlàáfíà fún àbí nínú má ọ èmi àtọ́lọ́run àtúra wa bá sọ̀rọ̀. Ó bá lè ní ìkó bá mi sọ́ọ̀sì, wọ́n kàn máa ní kó sórí ọ̀fẹ́ fún mi. Ọ̀ọ́ni ní kó gbàdúrà fún mi. Tó mọ̀ pé tó àkọ́ àdúrà. Anna nìkan ló lè gbàdúrà fúnra ẹ̀. Orí ọ̀fẹ́ ní èrè ní lórí ẹ̀. Ẹni ò lè mọ ohun tó wà nínú Anna tán láyé. Ọ̀bájá ló kò sọ pé irọ́ mẹ́ta lè yàn kì í já. Aláboyún tó lọ́mọ òun fẹsẹ̀ gbá òun lápá bí. Kò sọ pé àbáwọ̀ tó fẹsẹ̀ gbẹ, ṣé ìwọ lóyún rí ni? Àbúrò ló bá gbé oyún yẹn sínú ni? Ó ní arìnrìn-àjò tó níbi tó ń ti ń bọ̀, ẹsẹ̀ wọn òkè ló máa ń wà, àwọn ilẹ̀ ló máa ń wà. Kò ṣeé já tó débi tó ti ń bọ̀ ni. Àpò arápá tó ní bó ṣe dákú báyìí, òun ní wọn lókè ọ̀run, wọ́n bẹ̀rẹ̀ sí fi ìdíra. Torí aláyá wọ́n fi rá ìjókòó. Tí wọ́n ti kú rí ni. We have, a ní àwọn àgbà, wọ́n fi àwàdà fòótọ́ hàn wá nígbà tó wà pẹ̀lú wa. Ipá wulẹ̀ bọ́dà. Ìrìn àjò ibà ìlórí tọ̀ mí lẹ́yìn nìkan lòfin tó nílò. Ẹgbẹ́ wọn tó ní, ó ní wọ́n máa tọ̀ mí lẹ́yìn, máa dẹ̀ fún ọ ní iye ẹ̀mí pẹ̀. Ó ní kò sẹ́ni tó lè gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ tí kà tó mú, mo tún fẹ́ gbọ́ nǹkan mi bẹ̀. Kò sẹ́ni tó lè gbà wọ́n lọ́wọ́ mi. Túbọ̀ wọ́n wo security tó ní. John 10 ni o, John 10 ẹ ti gbàgbé. Ah, ẹ wọ́n ṣe o. Ní 29 lẹ́wọ̀ yẹn.
Verse 28. Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun.
29, 29.
Bàbá mi.
28.
Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun. Wọn kì yóò sì ṣègbé láéláé.
Láéláé.
Kò sì sí ẹni tí ó lè já wọn kúrò ní ọwọ́ mi. Bàbá mi.
Bàbá mi.
Ẹni tó fi wọ́n fún mi.
Tó fi wọ́n fún mi.
Pọ̀ ju gbogbo wọn lọ.
Ẹ̀gbọ́n, ó pọ̀ ju gbogbo àwọn tó fún mi àtàwọn tó fẹ́ gbógun tì wọ́n lọ.
Kò sì sí ẹni tí ó lè já wọn kúrò ní ọwọ́ bàbá mi.
O ní security méjì. Ó wà lọ́wọ́ mi. Ó wà lọ́wọ́ bàbá mi. Therefore, gba èmi gbọ́, kó gba bàbá mi gbọ́. Tó bá ti mí sá méjèèjì lọ yọ òun, wọn ló já ọkọ̀ fún ara ẹ̀. Thank you, sir. Ṣé mo máa sọ̀rọ̀?
Yes o.
Bàtà ìfà ni mo sọ pé nǹkan mẹ́jọ lè gbàgbọ́ sẹ̀. Ọlọ́run bàbá ẹni bẹ̀rẹ̀ Jésù Kristi, ẹ̀mí mímọ́, yọ Celestial mímọ́, dàpọ̀ àwọn ènìyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde àní ìsàkó, ìyà ẹ̀mí pẹ̀lú tó bá ti fi ara ẹ̀ kún, tó ti fi ara ẹ̀ kún mẹ́jẹ̀ẹ̀jọ ẹ̀ tó di mẹ́sàn-án, ó da mẹ́jọ yẹn nù, ó kù wọ nìkan. Tó bá ti fi wòlíì àgbà kan kún mẹ́jọ péré tí wọ́n fún ẹ tó di mẹ́sàn-án tàbí 10, ó ti kù ẹ̀yìn méjì tó fi kún yẹn, mẹ́jọ yẹn ti dà. Ta ló gbàgbọ́ bó ṣe jókòó? Kò wò bóyá ìgbàlá sì kù lọ́wọ́ àbí ó sì mì. Ọgbọ́n pè ní gbàlà nìyẹn, àṣírí ìgbàlà ni.
Ta ló gbàgbọ́? Eré kó kà máa sá. Ẹ̀sà ìkó mọ́ sọ pé wá ó ká ẹ lára kan òun gbàdúrà. Olúwa wá ṣe fún ọmọ rẹ. Irọ́ ló ń pa. Irọ́. Láṣẹ bí Ọlọ́run tí mo mọ̀ lókè ni tí mi ò fi nǹkan kan kún rí tí kò ní sábà mi sọ kò ní gbọ́. Torí ìwọ̀sí ni kò pariwo, ìwọ̀sí of the highest order. SBD bó ṣe ní gbogbo agbára tó kò mọ àdúrà kájágbé gbà ajágbé mọ́ kèfèrí. Àgbàdo ní wẹ́rẹ́ ojú tó fọ́ bí o ti ń gbọ́ mi mo wípé lábẹ́ aṣọ ọlọ́kan jáde kójú náà kò la ẹ̀mí àìmọ́ jáde kò la rẹ̀. Tó bá fẹ́ báwọn ẹ̀mí sọ̀rọ̀, Jésù gan gbọ́n mọ́ wọ́n ní Jésù kò ń ó sì ní pé mo pàṣẹ fún ẹ, ìwọ ẹ̀mí tó wà láyé, jáde kò bẹ̀. Ara lè tu ẹni yẹn. Jésù lọ pé Lásárù kò ní ikú. Ẹ ní gbọ́ngàn tó pé Jésù kígbe rárá ìgbà tó wà láyé, ó sì kígbe rárá. Bàbá yí ọmọ ẹlẹ́gbọ̀n kí ọmọ ẹgbẹ́ lè jẹ́ lọ́gbọ̀n. Ó sì gbójú sókè, bàbá, wákàtí tó yan ọmọ ẹ lóko kí ọmọ ẹ kó lè yan lóko gẹ́gẹ́ bó ti fi àṣẹ fún mi. Oh my God, John chapter 17 17 17 1 to 3, jẹ́ ká gbọ́.
Ọ̀wọ̀ yìí Jésù sọ.
Tọ́wọ́ yìí ló sọ.
Ó sì gbé ojú rẹ̀ sókè.
Ó gbójú sókè.
Ó sì wí pé,
Ó sì kígbe lóhùn rárá.
Bàbá, wákàtí náà dé.
Ìṣèbí. Ó dẹ̀ fara sọ́dọ̀ mi. Ó sì gbójú sókè.
Sí ọ̀run. Ó sì wí pé.
Ó sì kígbe pé.
Ó sì wí pé.
Ó sì wí pé lásán ni. Ó sì wí pé kí ni o?
Bàbá.
Bàbá.
Wákàtí náà dé.
Wákàtí dé.
Yìn ọmọ rẹ lógo.
Ní look at the line. Ta lọ́lọ́run mi lógo mi? Ẹ dáhùn. Mo lè sọ fún pé tọ́lọ́run bá yẹn lógo, ò lè yin Ọlọ́run lógo láyé. Ohun tí ò fún ẹ kò ní gbà lọ́wọ́ ẹ. Bí Ọlọ́run ò bá bùkún ẹ, kò fẹ́ kó fún un ní nǹkan kan. Ọ̀pọ̀ ní òní Ọlọ́run tó mọ̀ kó òní ìkórè dé. Olúwa tó mọ̀ kó fún mi, mi ò ní tó, ṣùgbọ́n màá fi àkókò mi àti ipá mi ṣiṣẹ́ fún un. Má jẹ́ kó di ọdún tó ń bọ̀ kí n ṣàìní o. Ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, wàá lọ yá owó, wàá mú wá forí Ọlọ́run pé ọmọ ọ̀dọ̀ aláìṣòótọ́ lílé mi ò fún ní nǹkan kan, mo sì mọ̀ pé mi ò fún. Ẹ̀yin èèyàn rẹ kọ́ra yín lófin, gbogbo ilẹ̀ gbọ́dọ̀ dáwó, gbogbo ilẹ̀ gbọ́dọ̀ lọ ló ó ní tálákà ò lè tọ́. Sẹ́yìn olóòótọ́ lọ. Ó fẹ́ rí àwọn tálákà ẹ̀ lọ́dún yìí kó tún fún wọn ní ìgbà rere èké ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n pàtó dé, ó bá àwọn tálákà ẹ̀ lólówó. Ẹ ti lólówó rẹ̀ nì. Ẹ máa lówó yín lọ. Hallelujah. Ó ní kò ní sí ọmọ ìṣẹ́yún nínú ilé òun, kò ní sí ẹni tí ò ní àgàn nílé òun. Ó ló tì í. Ó wá ní tálákà ò lè tó kí n lè máa sọ wọ́n di ọlọ́rọ̀. Èmi ni máa pè wọ́n wá sínú ọ̀rọ̀. Wọ́n á lè rí iṣẹ́ ìyanu, ṣùgbọ́n wọ́n ti smart jọ lọ. Wọ́n lè ti máa ń pè wọ́n sọ̀rọ̀ pé ẹ̀ báwo ló ṣe lọ sísà? Ṣé ẹ tí òun tẹ́lẹ̀ tí náà asáré kú ẹ̀jọ̀ wà lè ṣe ń ṣe o láti pé ẹ àwọn lè yẹ wó èlé ni tàbá ti yáwó èlé asán sísà ń rí tiẹ̀ sọ tó bá já tiẹ̀ àtàlẹ́tàlẹ́ ìkórè dẹ̀ ti lọ. Tálákà fẹ́ kó.
Wá níjọ́ kórè bóyá oh God.
Nítorí pé tálákà kò lè tán nílẹ̀ náà.
Nítorí pé Ẹgbẹ́ ẹni tó dá wà.
Nítorí náà ni mo ṣe pàṣẹ fún ọ wípé kí ìwọ kí ó la ọwọ́ rẹ fún arákùnrin rẹ, fún tálákà rẹ àti fún aláìní rẹ.
Ẹgbọ́n. Ẹnìkan ló bọ́ wo tálákà yẹn, wọ́n sọ́dọ̀ kan pé o tó pàṣẹ fún ẹ ò lérè mẹ́. Ó wá wo tálákà kan níjọ́ kórè. Àwọn ilé àṣọ tó ń wọ̀ wá láàrin ẹ̀sìn ọ̀dọ́gba. Máa ra sùtánà fún ọ fún ìkórè àti tó máa fi ṣẹ̀sìn. Ẹgbà sùtánà méjì méjì, ẹ lọ fi ṣe. Wọ́n á dúpẹ́, wọ́n wá síwájú Ọlọ́run, Olúwa, ọpẹ́lọpẹ́ lágbájá ètò Ọlọ́run gbé sókè. Má ṣe mí náà láláì ní òde fún mi àfọ̀rọ̀. Ṣùgbọ́n rárá, wọ́n ti lọ yáwó ní Microfinance Bank. Wọ́n fẹ́ fi ṣèkórè. Ọlọ́run àti báyìí, ah, tálákà mi ti lówó. Kò sí tálákà lé mi, wọ́n ti bà ọ̀rọ̀ mi jẹ́, ó dá mo ti gbọ́ yín. Á lè ra wọn wò. Dúró láàyè jẹ́kẹ́ni tó dá ẹ rí o. Tí o bá ti, ó ní ìyẹn ọmọ rẹ tí Ọlọ́run ló máa nígbà tó lọ́run rí Abraham. Èmi ni asà rẹ. Ọlọ́run ń yẹ ara ẹ̀. Abraham dàgbò, ó fún mi lọ́wọ́ náà sọ. Ọmọ burúkú ló fẹ́ yẹ òṣìṣẹ́ ọmọ gidi Abraham. Èmi ń sọ̀rọ̀, ó ń dá mi dúró. Jésù pé bàbá yìí, yìn mí lógo, kí n lè yìn ẹ́ lógo. Gẹ́gẹ́ bí John 17 verse 9.
Kí ọmọ rẹ kí ó lè yìn ọ́ lógo.
Kà á.
Gẹ́gẹ́ bí ìwọ ti fún un ní àṣẹ lórí
Ó fún mi láṣẹ, yìn mí lógo bí àṣẹ tó fún mi lórí Ènìyàn gbogbo.
ènìyàn gbogbo. Kí o lè fi ìyè àìnípẹ̀kun
Kí n lè fi ìyè àìnípẹ̀kun fún gbogbo àwọn tó fi fún mi.
fún gbogbo àwọn Ìyè àìnípẹ̀kun náà
Ó wá sọ pé ìyè àìnípẹ̀kun yẹn lè yí.
Kí wọn kí ó lè mọ̀ ọ́.
O gbọ́dọ̀ mọ Ọlọ́run.
Ìwọ ni Ọlọ́run òtítọ́. Àti Jésù Kristi ẹni tí ìwọ rán.
Àti kọ́ sì mọ ara wọn náà.
Ẹni tí ìwọ ṣe tí ìwọ
Kí wọ́n sì mọ ara wọn wò ká dáadáa. Kò síbẹ̀. Ó dà bá sọ̀tẹ́lẹ̀ òkú. Kí wọ́n kọ́ pọ̀ àti Jésù Kristi ẹni tí wọ́n rán pẹ̀lú ara wọn náà. Kò sọ bẹ́ẹ̀. Ta lẹ̀ ń mọ̀ lé ní. Èyí ló ní ìmọ̀ ti ara ẹni nìkan. Ó lè mọ tara ẹ kò mọ̀ lọ. Ẹ má báyìí sọ pé tó wáyé kí nǹkan báyìí ni ẹ má ṣèké sóòótọ́. Ẹni ìmọ̀tara ẹni kan lẹ́nu. Ó wá lọ mọ̀ lọ. Ó ti ń ṣèké sóòótọ́. Má ṣe. Ìyà ìnígbàgbọ́ ló bá salvation ìgbàlà. Gbàtí Peter máa sọ ní kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíì, pé kò sí orúkọ míì tá a fi fún mi lábẹ́ ọ̀run nípa ìta lè fi gbà wá là, orúkọ Jésù nìkan ni. Ó lè sọ pé iye àwọn tó gba, àní àwọn tó gba orúkọ rẹ̀ gbọ́, wọ́n lé ní ìgbàlà. Ẹgbọ́n rẹ̀ ìgbàlà yẹn ó ń ṣe kiri díẹ̀. Eré ìje tá à ń sábọ̀ ń bẹ̀ ni má kú òní ibi tó fi ẹ́ sí. Lágbègbè àti mo sọ ìkórè lẹ́kọ̀ọ́, mo sọ fún àti mo ṣe ṣámà ìgbìmọ̀ ìkórè ìgbìmọ̀ tí wọ́n ti ṣe ṣámà ni wọ́n sọ fún àwọn kọ́mìtì àgbà tí mo ṣe ṣámà parochial committee, mo sọ fún ìgbìmọ̀, ẹ má wàá gba owó lọ́wọ́ kọ́mìtì, mi ò ní fún yín ní ₦1 nínú owó kọ́mìtì, torí owó kọ́mìtì ìrúbọ ni, ẹ ti fi gbogbo ẹ̀ rúbọ. Kò sẹ́ni tó ń rúbọ tí ẹbọ máa fín tó máa lọ mú ẹbọ èṣí wá sí ẹbọ tuntun, ó ti bá ẹbọ jẹ́. Ṣùgbọ́n màá bá yín dúró láàrin ìjọ, máa sọ fún ìjọ fún ẹ̀yin ìjọ ẹ̀kọ́ kínní ìdílé oníkà kò ṣe. Ṣùgbọ́n gbogbo ọmọ ìgbìmọ̀ pátá wọ́n ṣe tèmi nìyẹn, gbogbo ọmọ pàtàkì kọ́mìtì a máa dá owó yàtọ̀ sí gbogbo tẹ̀dá ṣọ́ọ̀ṣì àdáwó alẹ́ màlúù kan àti ráìsì méjì àti kíní kan fẹ́ ìgbìmọ̀ àfihàn ìlọ́wọ́, ṣùgbọ́n kì í ṣe owó ìjọ. Tí àwọn owó ta mú tó wà lójọ, wọ́n ti pín, wọ́n ti ọkọ̀ àsílẹ̀.
Wọ́n tẹ́ tàwọn òṣìṣẹ́. Ìpín kan tó kù á ní fọwọ́ kí ẹbọ wa lè fin kó lè dùn. Ọba àwọn ìgbìmọ̀ kórè gbogbo ìjọ tẹ́ fi kọ́ra ni o, gbogbo ìgbìmọ̀ sìn tó a ti ṣe bí ọ̀sẹ̀ 3 wọn bá pàrọ̀ kí àti ìpàdé owó wọlé o, ẹ máa yá wa ní bọ́jẹ̀tì wa 2 million, àdè tí ì rí ju 500,000 lọ. Ẹ lọ lu 500,000 yẹn bẹ́ẹ̀. Mo sọ fún mi kan, mo ní èmi o, ẹ mọ̀ pamphlet lè dẹ̀ sọ́dọ̀ wọ́n sìn. Ẹ ti gbàgbé fún pamphlet yẹn lẹ́yìn ọjọ́ yẹn kò wúlò. Mo máa lọ ṣe pamphlet pé kéré tó mo fẹ́ pín fún gbogbo yín. Ṣe bá fẹ́ kà báyìí kẹ́ máa wọ ọdọ́ ṣe ní ọ̀pẹ̀rẹ̀ yìí àbí táwọn ti kọ́ jẹ́ níwò ya máa jáde, ẹ máa ṣa pamphlet lẹ̀lẹ̀. O tẹ fi owó iyebíye tẹ waste owó Ọlọ́run lé lórí lẹ́tẹ̀ wọlé. Ní ìmọ̀ yẹn ṣe pamphlet wọn ní priority. Bó bá ká mi lágbàtà kọ́ 500,000, wọ́n sọ pé ẹ ṣe sheet of paper for order of service. Kò sẹ́ni tó fẹ́ lò lẹ́yìn ìkórè alẹ́ ló ọ̀nà alẹ́ sheet of paper yẹn. Àwa ní ṣe ní sheet of paper, àwa ṣe card. Be smart, presentable card. Yeah, I don't want to, wow, what is this? Ẹ ti design ẹ̀ dáadáa, wọ́n pín jáde. Àwọn èèyàn máa lọ máa lò fún ìkórè wọn tó bá dọ̀la. Ta ló máa yín ṣe lókù? Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. What a design! Ṣùgbọ́n ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ẹ fẹ́ kọ́ ya, wọ́n gbọ́dọ̀ ya gbogbo ìgbìmọ̀. Èmi ni ṣáàmà ọdún yìí. Ó ṣe kí nìkan ní gbogbo ìjọ tí mi jẹ ṣáàmà ní ìkọrúkọ mi sí pósítà, mi ṣe káàdì. Kì í ṣe orúkọ mi la nílò, ẹ̀sìn la ní kẹ́ẹ̀sìn. Ẹ kò forúkọ mi sí. Ṣáàmà gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣáàmà gbọ́dọ̀ kí ló wá kiri? Ọmọ ìjọba ni ẹ. Ẹ ṣe sà, ọmọ ọ̀fẹ́ lórí ọ̀fẹ́ kò sáàmù ni. Ọlọ́run, wọ́n mi tẹ̀sí. Ọmọ mi ní kí n sọ̀rọ̀ díẹ̀ sí. Ẹ ṣe wọ́n. Ẹ gbọ́. Wọ́n ní kò serve. You are just there to serve. Má sáré kọjá, má máa lé ìgbà ẹlòmíì. Ìgbà tí àwọn kan ṣe báyìí ló ṣe rí. Ìgbà tí ìmísí tó máa bá ìgbà ẹ wá ò mọ́. Hallelujah. When you talk in salvation, you are talking about something so precious tó jẹ́ pé láì jẹ́ kó o ní o tiẹ̀ qualify láti sìn. Ẹ gẹ́gẹ́ àwọn tá a sàmì sí fún ìyà ẹ̀mí. Oh my God, Acts chapter 2, Acts chapter 2, ẹsẹ̀ 2 tó kẹ́yìn, gbọ́n tó sọ bẹ́ẹ̀.
Wọ́n sì fi ọkàn kan dúró.
Wọ́n fi ọkàn kan dúró.
Ní ojoojúmọ́.
Lójoojúmọ́.
Nínú tẹ́ḿpìlì.
Tẹ́ḿpìlì.
Àti ní bíbu.
Ní bíbu àkàrà.
Àkàrà ní ilé.
Ní ilé. Ṣe ní bíbu àkàrà ní ilé. Ìyẹn lẹ́ ń pè fellowship. Nonsense. Breaking of bread lẹ́ ń ṣe ilé, kì í ṣe fellowship. English, ta ló English rẹ̀?
And they continue daily with one accord.
And they continue
With one accord.
In the temple.
In the temple.
And breaking bread from house to house.
Breaking, ẹ pè ní house fellowship. Breaking bread from house to, you only break bread in the house. You don't fellowship in one stupid house. Ẹ ti yí bá gbogbo, ẹ ti túbọ̀ bẹ́yìn ṣe fẹ́. Ó ń gùn náà, mo gbọ́ àti.
Wọ́n sì fi inú dídùn àti ọkàn kan jẹ oúnjẹ wọn.
Kà á.
Wọ́n yin Ọlọ́run. Wọ́n sì ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn fún wọn ní ojoojúmọ́ àwọn àti àwọn tí à ń gbàlà.
You know, Ẹ ti kábẹ́ fún English.
Praising God and having favor with all people.
And the Lord added to the church daily such as should be saved.
Àwọn tá a gbàlà lọ́lọ́run máa ń lọ kó wá sínú ìjọ. So when you are added to the church, àmì kí ló wà lára ẹ? Àmì àwọn tá a gbàlà. Ṣùgbọ́n gbà tó débẹ̀ ń ṣe ló sàmì ẹ̀rù. Torí nǹkan míì tá ò pè ẹ́ sí ló bẹ̀rẹ̀ sí í dálẹ̀. Ohun tá ò yàn fún ẹ ló bẹ̀rẹ̀ sí í ṣe. Ohun tí ò kàn ẹ́ ló bẹ̀rẹ̀ sí í wá. Ẹni tí ò ní àmì kìí ṣe, àmọ́ ọ̀rọ̀ pa, àmọ́ ẹjọ́ tò, àmọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ sọ, torí ó ní kó wọ́n ní akọ̀jọ́ kò síbi kan báyìí. Gbogbo ìran tó lọ tó mọ̀ òun lórí àìní dẹ̀ ni àìní kọ́ yẹn, òṣì nìyẹn, òṣì ẹ̀gbọ́n sì dẹ̀ burú jà ìní lọ. Kéèyàn ní kójókòó ẹ̀ láàyè kó dà, ṣùgbọ́n kó wá yan ìran tí ò kàn láti rí, kó lè máa wíjọ́ tí ò ń ṣe tiẹ̀, òṣì. And that is the state tá a wà. Ṣé kò yàn láti níwájú Ọlọ́run ẹlẹ́dàá mi? Má fi mí lẹ̀ báyìí. Má jẹ́ wà bó ṣe wà yìí, tún ayé mi ṣe o. Ó kó àwọn nǹkan yìí, ó kó àwọn nǹkan yìí, ó kó àwọn nǹkan yìí, ó pè mí wá bíbí ẹni tó gbàlà ni o. Má fi mí lẹ̀ bí ẹni tá a fẹ́ parun, má jẹ́ rìnrìn parun o. Torí ẹlòmíì ò mọ̀ pé wọ́n yàn òun fún ìjọ bí ẹni tá a fẹ́ gbàlà ló sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run nínú ilé Ọlọ́run. Kọ́ ní ọkọ̀ pé ní ọmọ ìgbé, Tẹsalóníkà kejì orí 2 láti ẹsẹ̀ 3. Ó pè ní ọmọ ìgbé, ẹni tí ń ṣòdì. Bá mi kà. Ó sọ̀rọ̀.
Exhort therefore.
Second Thessalonians chapter 2
Verse.
from verse 3.
Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni tàn yín.
Má jẹ́ kó this what I love Paul for ni pé tí wọ́n fẹ́ sọ̀rọ̀, a máa sọ pé èmi ò fẹ́ kẹ́ ẹ jẹ́ òpè. A lè máa sọ pé má jẹ́ kí ẹnikẹ́ni kó tàn ẹ́ jẹ.
Lọ́nà kọnà.
Lọ́nà kọnà.
Nítorí pé ọjọ́ náà kì yóò dé
Nítorí pé ọjọ́ Olúwa ò ní dé
bí kò ṣe pé ìyapa
ìyapa ní bá kọ́ dé,
kí a sì fi ẹni ẹ̀ṣẹ̀ tí í ṣe ọmọ ìgbé,
ká fi ojú ẹni ẹ̀ṣẹ̀ hàn tí í ṣọmọ ìgbẹ́ kà síwájú.
Ẹni tí ń ṣòdì, tó sì ń gbé ara rẹ̀ ga sí gbogbo ohun tí a ń pè ní Ọlọ́run
Ẹni tí ń ṣòdì, ó ń gbéraga sí ohun gbogbo tá à ń pè ní Ọlọ́run tàbí ohun gbogbo tá à ń sìn.
tàbí tí a ń sìn, Tó bẹ́ẹ̀ tí ó jókòó ní tẹ́ḿpìlì Ọlọ́run, tó ń fi ara rẹ̀ hàn pé Ọlọ́run ni
Ó jókòó ní tẹ́ḿpìlì Ọlọ́run, ó fi rẹ̀ hàn pé òun lọ́lọ́run. Ta ló ń gbé rẹ̀ lọ́lọ́run? Ẹni tó dá nǹkan tó wù sílẹ̀ ní agbègbè Ọlọ́run. Ẹni tó bá wà ní magnetic environment, you will experience magnetic force. Kò yẹ tí mo sọ. Tó bá wà ní agbègbè ẹ̀mú, ẹ̀mú ní ìwà gbé magnet, magnet ẹ̀ sábà magnet. Tó bá wà ní field magnet, magnet yẹn force, wàá rí force ẹ̀ lára ẹ̀, because some of the things in your system ó ní ẹ̀sìn ẹ̀sẹ̀. Tó bá ní electric field, wàá experience electric force. Ó wàá lè wà ní spiritual field kò experience natural force. It's wrong. Sọ fi ẹ̀ ń sin Ọlọ́run, ẹ̀mí lọ́lọ́run fáwọn tó wá sìn. Ẹni tó wá sìn, ẹ̀mí ni fún. Ó débi ẹ̀mí yẹn, ó jókòó síbi ara. Ẹ̀sìn ní ìtìpẹ́ tó bá ti pẹ́ lẹ́yìn rẹ̀, ẹni ara ni. Ah, ẹ̀sìn yìí ó ti gùn jù, kí là ń ṣe títí di 3 o'clock? Kí ló dé gùn? Mo fẹ́ kí èèyàn tó ṣe nǹkan mímọ́ ni. Kò rí nǹkan kan nínú ẹ̀sìn yẹn lọ́jọ́ yẹn, ó wà lásán nínú ẹ̀jẹ̀ ẹ̀sìn yẹn. Ẹni tó rí kò ní ẹ bàbá yín sọ̀rọ̀ táyì, because ohun tó rí yẹn á fẹ́ kó máa tẹ̀síwájú. Kí ni ò gbọ́dọ̀ tán tí wọ́n tó ní kò rí ẹsẹ̀ ti pọ̀ jù, kí ló dé tẹ́lẹ̀ láti kó Àti dé ní church àti parí ẹ̀sìn fún kí ló dé gan sẹ́yìn, kí là ń wá kiri bẹ́ẹ̀ ni kẹ́ kí là ń máa ká. Nígbà tá a kéré tí ẹ̀mí kan máa ń bẹ Celestial wọ anyhow, ìran pé ẹ̀mí tí ẹ̀ bá láwọn ọmọ kéékèèké ó tó ẹ̀ kò wá jókòó, ìyàwó ò lọ lé mọ́ máa jókòó ni. Aago ẹ̀sìn aago 7 á tún bá wa ní ọ̀lẹ́ Sunday, àwọn tún gbogbo ẹ̀ tún ń darí lọ́bẹ̀ láti ṣe tó láti tán lẹ́sìn aago 9 7, a tún ti wá lọ́wọ́ ọmọ ẹ̀mí ha ọmọ lèmi bà ní wọ́n bó ṣe ń jíṣẹ́ wọ́n àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. The atmosphere was transformed. So we are not looking at time. Tọ́wọ́ sọ pé ah kò tó kọ́ kẹ́nìkan sọ pé ebi ń pa mí. Ṣùgbọ́n sìn, we are in a spiritual field experiencing natural force. Ìyẹn lè wà jẹ́ ṣe ń bà wá, natural force làjẹ́. Ìyẹn lẹ̀rú tó ṣe ń bà wá, natural force. Wọn bí àjẹ́ àtúnṣe wọn lè gbé ẹ̀mí wọn lọ sọ́run. Wọn kì í àjẹ́ òkè pẹ̀lẹ́ ni torí natural ni ó máa láti wá ẹnìkan á gbé fún ìwọ́gbà ogun kò gbọ́dọ̀ kú pẹ̀lú ẹ̀mí àjẹ́ nínú láyé. So natural force yẹn ló wá bà wá lẹ́nu. Tẹ̀lé rẹ̀ ní ẹ̀rù oṣó kò bá mi, ẹ̀rù àjẹ́ kò bá mi, mo ti bọ́, mo ti bọ́ pátápátá, mo ti bọ́ ráúráú, mo ti bọ́ lọ́wọ́ ó yẹ wá ká fọ́pẹ́ fún. Mo ti kọrin tó ẹ̀dẹ̀ jókòó. Ẹ̀dẹ̀ ká fọ́pẹ́ fún Olúwa, ìlà wọ́n dúpẹ́, yọ ọ̀rẹ́ òkú wọ́n dúpẹ́. Ẹ jẹ́ ká wá náà dúpẹ́, hallelujah sólúwa. Ẹ jẹ́ ká yìn Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà kan, ẹyọ kan péré. Olúwa, ra àṣìlò ìgbà mi padà. Jẹ́ kí n ṣàlàyé àdúrà yìí fún ẹ. Ó mọ̀ pé a kà ẹ́ fún ìjọ bí àwọn tá a gbàlà. Òun rìnrìn àwọn tó ń wá ìgbàlà. Tẹ́gbọ́dọ̀ ti di méjì. Ohun tó wà lọ́wọ́ ẹ tó tún wà kiri. Àmì ohun tá a fi sí ẹ lára tó lóhun tó ń wá bí ẹni kó sọnù sí ẹ. Ló fi ń ṣe gbogbo àwọn ohun tó ń ṣe ló adopt ohun tó adopt tí kò wọ́n. Mo fẹ́ sọ fún ọ lọ pé ráàṣì lè gbà mí padà, kó gbé ọkàn mi padà sínú ìgbàlà ẹ. Àdúrà yẹ ọkàn ẹ péré. Ráàṣì lè gbà mí padà, kó gbé ọkàn mi padà sínú ìgbàlà ẹ. Láìpẹ́ ẹ̀kọ́ gbàdúrà Jehovah. Àṣìlò ìgbà bàbá rà padà. Ọ̀nà gbogbo tá a fi ṣì ìgbà wa lò láti rìn kúrò nínú ètò tiwa sí, láti rìn kúrò nínú ètò pè ní tiwa, lórúkọ Jésù lónìí, Olúwa rà á padà. Ọkọ̀ gbogbo tó ti rìn sọnù lábẹ́ orí ọ̀fẹ́ rẹ, jẹ́ kí orí rẹ kó wá wa rí, kó pè wá padà sínú ìgbàlà rẹ, ká lè yẹ bí ọmọ ìgbàlà ní tòótọ́. Fàṣẹ sí o ní orúkọ Jésù Kristi lọ́wọ́. Jehovah Jésù Kristi, Holy Michael, àfiwọ́ lẹ́yìn ẹ̀ kò sí ẹnìkan. Jẹ́ kó wù ọ́ láti kà wáyé níbi gbogbo tí ìṣìnà wa ti gbé wa gbà tá a fi di aláìyẹ sí ìpín nínú ìrìn Ọlọ́run tàbí ìpín tó yẹ wá lónìí fún ọjọ́ ìràpadà yìí, lórúkọ Jésù, tí wàá ṣe kó kà wáyé. Gbogbo ìpín oore tó sọnù sí wa, àwọn ìpín ìmúṣẹ tó ti ta fífi dù wá, àwọn ìpín ọlá àti oore ọ̀fẹ́ rẹ tá a ti sé mọ́ wa nítorí oore ọ̀fẹ́ ìràpadà ọjọ́ òní, lórúkọ Jésù, ṣí sílẹ̀ fún wa, tún wa ṣe, Tún wa gbé dìde, kà wáyé, ká lè máa yẹ ní ọmọ ìgbàlà. Fàṣẹ sí o lórúkọ Jésù lọ. Àdúrà tí Olúwa bàbá wa ti bẹ ní ọ̀run, ká bọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé. Bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sí ìdánwò, ṣùgbọ́n gbà wá sí ibi. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Bàbá. Ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́. Ó bà lé wa. Àwọn àṣìlò ìgbà wa. Èyí ni àkókò tá a fi ṣòfò ní àìmọ̀. Bàbá, rà wá padà sínú ìgbàlà rẹ. Nígbà tí orin Celestial sọ wípé ìgbàlà náà dé àwa ọmọ ìjọ mímọ́, bí a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò oṣù yìí, Ọlọ́run wa, àwọn ohun àrímúṣògo ńlá tí ó máa fi wá hàn bí àyànfẹ́ ní tòótọ́ nínú ìrìn àjò wa nínú ayé nínú oṣù yìí, Olúwa, Olúwa ṣe fún wa. Gbogbo àwa tá à ń ṣàmì lọ́wọ́lọ́wọ́, ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ ènìyàn, ìrẹ́ Kristi Olúwa gbà á lé wa lọ́wọ́ láti lè máa wò wá bí àyànfẹ́ lótìtọ́. Bàbá, ṣe ohun tó ná ayé wa. Nígbà táwọn padà wá sórí ilẹ̀ yìí láti farahàn níwájú ìtẹ́ rẹ̀ ọ̀gá ògo jùlọ, jẹ́ ká lè ṣọpẹ́ sí ọ. Ẹ ṣé Ọlọ́run wa. Ògo ni fún Kristi ní òkè ọ̀run. Ògo ni fún Jésù Kristi ní òkè ọ̀run. Ògo ni fún Kristi ní òkè ọ̀run. Jésù Kristi agbára wa.